Ìwọ náà ni ọlọ́wọ́ sọ̀kúndáàyè, àní ẹ bá wa kí. Ẹ̀yin áńgẹ́lì lóde ọ̀run, àárín yín ló ti ń ṣọlá, kérúbù ẹ̀yin lókun tó fò, àní ẹ bá wa kí. Adéwálé ló bẹ̀ mí lọ́wọ́ ló ní sọ fún yín pé kẹ́ ẹ bá.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́ Samuel Owoyemi Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.
Ẹ bá mi kẹ́ni táyà tọ̀run bọ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Ẹ má bá mi kí, ẹ bá mi kí. Dàdí Adéwálé ló ní ẹ bá mi kí, ẹ bá mi kí. Ẹ̀yin ọ̀run ẹ bá wọn kí, ẹ bá wọn kí. Àgbààgbà 24, áńgẹ́lì lóde ọ̀run. Ẹ̀yin síráàfù oníyẹ mẹ́fà, ẹ bá wà kí olórí ayé o, arúgbó ọjọ́ o, apọmọ má jábọ́, apọmọ má wẹ̀yìn, ẹni tó dì wọ́n lọ́wọ́ mú tó ń bá wọn rìnrìn àjò wọn. Bàbá mi o, òrán ọmọ lájò wọlé dọmọ, òrán ọmọ níṣẹ́ iná fomi tì í, abiyamọ òde ọ̀run o, apọnni máa wẹ̀yìn lórúkọ rẹ̀, olóore ńlá, bàbá tó ní àánú ọmọ lójú, àní ẹ bá wọn kí, ẹ bá wọn kí, ẹ bá wọn kí, ẹ bá wọn kí, ẹ bá wọn kí. Àní àdarapọ̀ mọ́ yín ẹ̀yin ọ̀run láti kí ẹni àgbà ọjọ́. Ẹ bá wa kẹ́ni tó jókòó sórí ìtẹ́ o. Ẹ bá wa kẹ́ni táyà tọ̀run bọ̀ o. Ẹ bá wa kí, ẹ bá wa kí. Àkí ọ, a ò lè kí ọ tán, olórí ogun ọ̀run o, bàbá àgbà. Àwọn wájú ìtẹ́ rẹ̀ wá, ọpẹ́ rẹ̀ la mú wá. Ẹnu ọ̀nà rẹ̀ tá a wọ̀ yìí, oríkì rẹ̀ la gbé wá bàbá mi. Adéwálé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ lónìí wá kí ọ. Olórí ayé o, àfidùrù ìbọn. Balógun dòdò ń dá wà, balógun nínú àwọn ọ̀run. Aládé ńlá o, aládé iná o, aládé gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bí ẹni láyín. Ẹni tó jókòó sọ́run tó ṣohun tó wù ú, lára tó wọ̀ ló ti dá Adéwálé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ sí. Ajíni apani, bó o bá ṣe é, ta ló lè fẹ́ bí ọ pé báwo ló ṣe ṣe é? Òjì kan lùkọ́ pàwọ́ kan yè ìwọ náà ni. Ọlọ́wọ́ sọ̀kún dáàyè, àní ẹ bá wa kí. Ẹ̀yin áńgẹ́lì lóde ọ̀run, àárín yín ló ti ń ṣọlá, kérúbù ẹ̀yin lókun tó fò, àní ẹ bá wa kí. Adéwálé ló bẹ̀ mí lọ́wọ́ ló ní sọ fún yín pé kẹ́ ẹ bá wa kí. Ẹ bá wọn kì í, ẹ bá wọn kì í. Ẹ bá wọn kì í, ẹ bá wọn kì í. Àní àdarapọ̀ mọ́ yín ẹ̀yin ọ̀run láti kí ẹni àgbà ọjọ́. Ẹ bá wa kẹ́ni tó jókòó sórí ìtẹ́ o. Ẹ bá wa kẹ́ni táyà tọ̀run bọ̀ o. Èmi ó máa yọ̀ ọ́, èmi tí ń ṣe lórí o. Àfi tó sọ ní ẹ̀fọ́. Àfi tó sọ ní ẹ̀fọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, olóore ni bàbá
I've never seen a more content man. See, I run after him, even on his social medias. I'm the one that I say, "Uncle, you have to do this. You must do this. See this one, see that one." He's so content with his gifting because earlier in his life, he realized that there are a lot of lives attached to him. So he must live right for the lives of those people to be right. So we have gathered to honor God, not just for one man, but for a nation that is assigned to him. Because we are all ministers. Not until you stand on a podium or in a church that you are a minister. A lot of people that is not even aware of their existence, they emulate him. They want to be like him. They copy his dressing. They copy his mannerism. So when we are thanking God for him I need you to open the mind of your understanding to see that you are thanking God for a nation. Ọba tí ò jẹ́ kí orílẹ̀-èdè yìí wó. Àìmọye tó ti jọ bẹ̀rẹ̀ tí wọ́n ní ohun àrítọ́ka sí tí àwọn lè rí tọ́ka sí. Kì í ṣe pé torí wọ́n dára jù wọ́n lọ, ṣùgbọ́n wọ́n rí àánú Ọlọ́run tán rí gbà, wọ́n rí lò ní. So I just want us to lift up our hands and just wave it to God. If you know ìyẹn òun la ní ká juwọ́ sí. Raise your hands if you know your hands are working. Just wave it to God. Say thank you for Adewale Ayuba. We thank you, God, for Adewale Ayuba. We thank you, God, for Adewale. Ẹ ó máa lọ sókè sí. Bẹ́ẹ̀ ṣe ń dàgbà sí lókun yín á ṣe máa pọ̀ sí.
In the mighty name of Jesus. Lord,
Ẹ ní ṣàárẹ̀, ẹ ní ráìsàn. Ayé ò ní fàrùn run yín lórúkọ Jésù.
we for someone and we thank God for what God is doing. But we have to shout. When people are good to us, we must shout it on the rooftop, in the corner, anywhere. And that's why I'm saying he has been a blessing.
Yes.
Please, and I want to say, my brother, thank you very much. The Lord will continue to strengthen you and empower you.
Immediately we started eating that place, it came to my mind that God is asking me, have you praised? Have you praised me? Have you called me? And I know I didn't sleep throughout yesterday. I was thanking my God that thank you for adding another year. But I know he's asking more. But why I want to say this to my Father in heaven today, that I thank you for giving me my wife.
Thank you, Jesus. Má sunkún.
Anytime anything that comes to my mind, indirectly, this woman will settle it. He will settle it. I was wondering, am I going to do this again? But I don't know that it's already done. I thank God for having that Zuka. I thank God for the kind of pillar God put behind me. I know a tree can never make a forest. I have a beautiful woman, beautiful woman, and I give you glory, Father.
Thank you, Jesus.
And I thank you for the kind of friend you put around me, Daddy. Thank you, Lord.
Thank you, Jesus.
Thank you, Lord. Thank you that when you see, anytime she says is that, okay, oh, I've known you for a long time from day one when I was 7. How will I know somebody that loved me from 7 years of age?
Yes.
Me, I was just going around with, our brothers, but at the same time, I give glory to God today. Wale now come to marry somebody that know me from day one of my life, from Itire, and now see what is going on in our family.
Hallelujah.
Okay, and we have, you see, and we give glory to Father in heaven and the parent that will come out from their body, because a tree can never make a forest without my mother. I sang a song that said, Oríire tọ́mọ bá ṣe iṣẹ́ ọwọ́ òbí ẹni o.
Castiani.
There's nothing you can do without your parents.
Castiani.
I thank Alimo Shadia. I give glory to my father, Sali Okeola. Thank you for the assemblies that I have in my family. I thank you, Jesus. I thank you all my friends. Nicola Ayola, thank you very much, my good friend. I thank you, Tunde Egomi Akamo. Thank you, my brother. Thank you, Mr. Yobi. Sherry, you see, I did something last time. I was in Canada for one award, and the television station called me that they want to talk to me. I won't lie to you. I'm very good in singing, but when they get to questioning and answer, so we went there, but 80% of the answer is from Wole Akinleye. I have to call him Boya sit down. The one that now narrated how who is Ayuba, who is everything, because mine is to sing. But that's why I said I have a lot of people. If I as well say that Wale is your own, I'll go there now. But at the same time, he took it right away without preparing for it. So I thank God for the kind of friends I have. Ààrẹ Atuaseku, thank you. May God continue to be with you.
Amen.
Fatai Omo Baruwa, thank you. I appreciate you. Sister Gbenga, ẹ ṣé o, Uncle B. Olórí ẹbí B, ẹ ṣé o, I appreciate you, mo dúpẹ́ o. My twin sister to my wife, Mommy Peculiar, I appreciate you, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, àníwára tí o. Jíbọ́lá Abíbọ́lá jí ọmọ Akíṣí lọ, ẹ̀gbọ́n mi láti Houston. Yes, my brother said it o. This is our senior brother from Remo. When you say Akarigbo, This is another person that you see. Lawi Lawal. Thank you. Uncle Lawi, yes. Thank you, mo dúpẹ́ o. Yorùbá Kuman. And after God is your band, because can I do it alone? No. I have somebody that God sent to me. His name is Ajibola Sharafa. Ah, no, I have somebody that taken me like my brother and sister. Since we met, it's like we just joined together. So that is my brother. Kayode Adeode. I like you, Kayode Adeode. So, Mr. Stalin, thank you very much. I appreciate you, sir. Stalin one. Ẹ ṣé o, thank you for coming o. So I don't know, they going to expose this like this. So what I had in mind is Pé ká kàn jẹun.
It's okay.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owoyemi Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.